Fẹ́lifẹ́li.
Uwo yẹn yé fẹ́ òkú lálá.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa o, ẹ káàbọ̀ sínú ilé agbára àtúntìdé láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn kókó kókó tó jáde nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa láàárọ̀ tòní. Èmi ní àwọn kókó ìwé ìròyìn mẹ́ta lọ́dọ̀ tèmi hàn yín. Ọ̀dẹ́dọ̀kan Ìsáyà ló kọ tèmi jẹ́, orúkọ ẹnìkejì mi ni.
Olúwaṣeun Elijah oṣokọ tèmi Lady Queen wúròyìn orí ẹ̀ tèmi wá tẹ̀lé mi wá náà ní Punch ríbẹ̀ àti Daily Post.
Pọ́ǹtì náà wà lára ìwé ìròyìn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ti wá jẹ́ pé àjọ máa ka ìwé ìròyìn Punch tá àjọ máa pọ̀ǹtì ẹ̀ jáde sétí àwọn èèyàn.
Ṣé mo fi wo túbọ̀ wọ́n? Tó wo túbọ̀ wọ́n o, ẹ̀dùn yìí mo rán ẹ lọ yẹn ń wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ mi wo tí wàá kọjú sí yìí o.
Kí ni bá a ti dìbò a ti wọlé, ńgbà tí ti wọlé òun gbogbo ẹni tó bá tún sọ̀rọ̀ takò wá a máa sọ̀rọ̀ sí wọn lójú ara wọn gangan ni tí mo fi ń sọ̀rọ̀ nu o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Oyè àbájọ ní odò gbègò yìí.
Ìní o, ìní o. Sórí ní ìpínlẹ̀ Ẹdó pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú APC ti wọlé làwọn ẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣèjọba lọ́wọ́ bẹ́ẹ̀ bá ní kínní èrú ni wọ́n ṣe o.
Lérò ìyíwò mú dòmú wáì òun nẹ̀ mọ̀ tí mo rí mo ti jáde ni mo ti lọ sí Ẹ̀dó yìí níbí yìí àti mo náà ti fi ẹgbẹ́ ìṣèlú APC ìdìbò yìí hàn ṣe sípò gómìnà ẹ̀yẹ ẹgbẹ́ ìṣèlú APC onímọ̀ jáwé lùbọ̀ yìí ìyẹn Ọ̀pẹ́bọlò bọ̀dá.
So Bọ̀dá mi ni ọ̀rẹ́ mi, bọ̀dá ta ni ọ̀rẹ́ mi mọ̀ ni ebó ni mo lọ bá ní Ẹdó.
Mo ṣáà fi hàn gbé mo fi wo gbègòdì gbé.
Òun náà gbégò ojú.
Mo fi bóyá ìgòdì ràn yìí.
Ah, ọ̀rẹ́ mi ni ní Monday, ọ̀rẹ́ mi ni. Sórí lẹ́yìn ọdún kan tí ààrẹ Bọ́lá Tinubu ti wà lórí ìjọba, kọ̀mọ̀ tí ìyàn àwọn ìríjú kankan ní àwọn ìpínlẹ̀ bíi 109 yún lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ní ìpínlẹ̀ Kwara, àwọn ẹgbẹ́ ìṣèlú Labuada PDP à ń ṣe ìmẹ̀hónúhàn o lérò bọ́n ṣe ṣe ètò ìdìbò tí ìjọba ìbílẹ̀ yẹn ṣe ní ìpínlẹ̀ Kwara dán fi ẹgbẹ́ ìṣèlú APC òun ó jáwé olúborí ní déédéé ìjọba ìbílẹ̀ 16 ìyórí bẹ̀.
Ẹgbẹ́ òṣèlú wa nù. Sórí bàbá kan rèé tó jẹ́ ọmọ 80 ọdún tó yẹ pé àwọn òṣìṣẹ́ agbófinró ti gbámú ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú egbògi olóró kánábìsì lọ́wọ́ rẹ̀.
Kí bàbá mi ṣe?
Ó fẹ́ jẹ ni. Ó fẹ́ jẹ.
Àwọn Abisek àwọn lè mọ̀ ṣe kí n àwọn ti bẹ̀rẹ̀ sí mú wọn ti ṣe ìlérí bẹ́ẹ̀ yìí o wọ́n àwọn ènìyàn yóò rí Abia lérò ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ yìí wọ́n fẹ́ ṣe ní Abia à ń fi ẹ̀yàn ṣe bó ti tọ́ àti bó ti ṣe yẹ.
Sórí ẹ̀yin kíni ẹ̀yin ẹ sá fọkànbalẹ̀ jàre, wọ́n lé APC lọ́wọ́lé, ẹ sá fọkànbalẹ̀ lọ́rọ̀ tó ń jáde láti ọ̀nà ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Ẹdó, èyí gómìnà Godwin Obaseki ló sọ bẹ́ẹ̀ o.
Àwọn iléeṣẹ́ ìṣẹ́mọ̀ yìí o àmọ́ tí ń léde à ń fi náà ká ṣe orò kò déédéé àwọn Yorùbá ti ṣe ètò ààbò ní ìlú.
Sórí ọdún ọlọ́jọ́ tá a fẹ́ ṣe lọ́dún èyí, ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ onígbọ̀wọ́ ẹ tètè máa bọ̀ wá fòókọ́ lẹ̀ o.
Wa tẹ̀sí wọn láti fi àfẹ́ ṣe.
Òun lọ̀rọ̀ tó ń já tá a fẹ́ ṣe.
Àwọn mélòó?
Àwa la fẹ́ ṣe nílùú Ifẹ̀ òye òdáyé.
Ẹ ń wọ.
Èrò káre Ilé Ifẹ̀ o.
Mẹ́ẹ̀bá ìgbé.
Ilé Ifẹ̀ òye.
Mẹ́ẹ̀bá ìgbé. Mẹ́ẹ̀bá ìgbé.
Èrò káre Ilé Ifẹ̀. Ibi ojúmọ́ ti mọ́ wá sáyé, èrò káre Ilé Ifẹ̀ o.
Káàbọ̀.
Èrò káre Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ òye. Wọ́n lẹ́yìn tó bá fẹ́ jẹ́ olùdíje fún olùbáwọn fọwọ́sowọ́pọ̀ fún ètò ọdún ọlọ́jọ́ tán fẹ́ ṣe lọ́dún èyí, ọba Ilé Ifẹ̀ ti ní kán máa bọ̀ kán tètè wá fi ó kọ́ ọ́ lẹ̀ o.
Lókùkù wọ̀ studio lólùkú la ka kọrin ó.
Mo mọ kọrin bí mo kọrin ìpínlẹ̀ Ẹdó láàárọ̀ yìí ń gbà wọ́n ní àlàjá ìwòlúbọ̀rí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àwọn olùgbà méjì máa yí o ìyí ẹ fi kọ́lẹ́rà òun ni ẹ mọ̀ fi ó pa àwọn ènìyàn 12 yìí ó dédé pé fi àwọn yóò ti rí ilé ìwòsàn bẹ́ẹ̀ yẹn ṣe 304.
Sórí látàrí ìtọ́sẹ̀lẹ̀ ẹ̀kúnwọ́wọ́ omi tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ìbọ̀nú, sórí ẹni tó wá jẹ́ gómìnà wọn mọ̀ ti yan àwọn ìgbìmọ̀ kan, ó ní kán jẹ́ ìgbìmọ̀ tí wọ́n mọ̀ pẹ̀rín sí ẹ̀kẹ́ àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí.
Ní ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó mọ̀ tí mú ó mọ̀ tí ń léde ó fi ń ká ṣe ìwọ̀nwọ́ o mú àwọn yòówù pé fi hàn ṣe láàbọ̀ ara.
Sórí ní ìpínlẹ̀ Ẹdó pẹ̀lú bó ti jẹ́ pé Monday ló jáwé olúborí òun, Ọlọ́run déédéé fa Monday lẹ́ni ìyún Ọ̀pẹ́bọ̀lọ̀ láti wá bomirin ọkàn àwọn èèyàn pẹ̀lú bó ti jẹ́ pé Godswill Obaseki ti lu ọdún 8 láìsí nǹkan kan. Òun lọ̀rọ̀ tó ń jáde láti ẹnìkan tó náà ti fìgbà kan rí jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Ẹdó, gómìnà Adams Oshiomhole. Ọ̀rẹ́ mi lè yan ó tún wá jọ̀gá fún mi.
Ẹ kí ìdìbò ṣe ṣọ̀rẹ́ Yorùbá ṣọ̀rẹ́ àṣeyẹ.
Òun ò dégò ọkànjọ́ rẹ̀ mi ni ó tún jẹ́ bí ọ̀gá lọ́gàá mi.
Owó kúbọ̀ á tó ẹtí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun nìyàn mọ̀ fi ẹyí àmúdá àwọn yóò rí yàrá òtún ní ọ àwọn tí wọ́n bá ti lè yìn wọ́n nù gẹ́lẹ́bẹ́ àwọn tún padà wá sí ilé wọn, àwọn tún wá mú yàrá padà sí ibi yìí àwọn ti yìn wọ́n nù, àwọn tún dẹ̀ṣẹ̀ wọ́n ẹ̀, àwọn tún padà wá. Àwọn ìyó ṣe àwọn ọ̀gá lẹ́ràn àwọn ní mọ̀ léde.
Sórí Èmi sunkún fún orí, mo sunkún fún ètò ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà. Gómìnà Fintiri ló sọ bẹ́ẹ̀ látàrí bí ètò ìdìbò ìpínlẹ̀ Èdó ṣe lọ. Fintiri ní òun sunkún fún orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́rọ̀ òṣèlú wọn.
Orílẹ̀-èdè mi bí láì gan ìwọ̀n mú ìwọ̀n ìsunkún, ìwọ̀n sunkún.
Ó lóun sunkún.
Gidigidi, ìwọ̀n sunkún ètò ìṣèjọba wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n lè fi ń ó kì í sí ẹsẹ̀ rẹ̀ àgọ́ ń sáyẹ́mílẹ̀dẹ̀. Ọ̀fọ̀ pọ̀ ibẹ̀, ọ̀fọ̀ pọ̀ ibẹ̀.
Ọ̀pọ̀ ńbẹ̀.
Ó pọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ yóò àmọ́ tí mílẹ̀dẹ̀ ọ̀ni yóò ṣe ẹ̀gbọ́n mi, ìyẹn Ẹ̀gìn Mákindé, ó mọ̀ ti ṣe kí n ó ti bá ọ̀ni ó ṣe CJN Ariwoọlá lẹ́yìn bó ṣe ṣe kí n ló ṣe mẹ́yìn tí ó mọ̀ bọ́ ṣe àjọyọ̀ o.
Ọba ṣe àjọyọ̀ tó torí àkókò ọjà rẹ̀ yàyín láti mọ dá àwọn kókó tó ń bẹ nínú ìwé ìròyìn láàárọ̀ tòní dúró torí àwọn ètò wa ta ní lónìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ mi níbí, kí n kọ́kọ́ mú èyí tí Fìntírì tó sọ lẹ́ẹ̀kan, kí n kọ́kọ́ mú wá kí n fi tó àwọn èèyàn wa létí. Ṣùgbọ́n kó tó di pé wọ́n mọ̀ ká, ẹ jẹ́ ká fún wa ní ìpolówó ọjà, torí pé ìpolówó ọjà báyìí ni Ká fún wa ní ìpolówó ọjà láti inú ilé agbára.
àgúnmu òwò.
Àlọ́run gbèsè.
Ẹ̀ nà ń gbèsè.
Ẹni tọ́run gbèsè bá wá tán bá ti kówó wá, ṣùgbọ́n àgbọ̀ ògbà polówó ọjà ká mọ̀ sí polówó ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ fún wa ní ìpolówó ọjà jàre láti inú ilé agbára.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ lámútọ̀ yín wá látọ̀dọ̀ Adijo Electrical Company tó mọ̀ nípa iṣẹ́ mọ̀nàmọ́ná electronic ọlọ́kan ọ̀jọ̀kan, àwọn tí ń finá dára sínú ilé tán finá dára sáárín ìlú. Adijos Electronics. Oh yes, Adijos Electronic Services, a well-known electronic company that give the best electrical work, and we work interstate in Nigeria and outside the country. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà mú tọ̀ yín wá, àwọn Adijos, gbogbo aláfíà yé ènìyàn pátápátá tó fẹ́ finá dára sínú ilé wọn. Adijos ní ẹ kàn sí o. Adijos ló ń bá ní ṣe náà inú ilé, iná ọ́fíìsì, iná church, iná hall, kódà iná agbègbè yín, Adijos ní ẹ kàn sí. Let's add more beauty to your house with different types of light of all types. Ìpínlẹ̀ Èkó náà fi kalẹ̀ sí o, ọ́fíìsì wọn rèé. Number 5 Baálẹ̀ Street, Láfíàjì Community, tó wà lọ́nà Orchid Hotel ní Lẹ́kí nípínlẹ̀ Èkó. Ẹ lè pe olùdarí iléeṣẹ́ ọ̀hún, Director Engineer Adépìtẹ́ Joshua, sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08164214137 tàbí 08136714796, tàbí kẹ́ ímeèlì wọn lórí adepiteoneelectrical@gmail.com. We are the light of the world. Adijos, ọ̀gá nìyẹn jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́. Bẹ́ẹ̀ ni ìròyìn
Ẹ káàbọ̀ padà jàre láti inú iléeṣẹ́ Adejos Electrical. Sórí ti Fìntírì lẹ́ẹ̀kan ni mo fẹ́ kà ọ́. Ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Adamawa, èèyàn Ahmadu Fintiri, òun ló ti sọ̀rọ̀. Ó ní òun sì ń kẹ́dùn torí omi sì ń já lójú òun pòròpòrò fún ètò ìdìbò tán sí ní ìpínlẹ̀ Edo. Ó ní ó sòun láàánú pẹ̀lú bó ti jẹ́ pé ẹni tó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Abdullahi Ganduje, ó lóun ló gbé ọkọ̀ ojú òfurufú tó sì balẹ̀ bàgẹ́ sí ìpínlẹ̀ Edo látàrí ètò ìdìbò tó wáyé níbẹ̀. Fintiri sọ̀rọ̀ jáde o, ó ní sẹ́ẹ̀rì ọ̀rọ̀ pọ̀ lábẹ́ tóun fẹ́ sọ yìí o, torí pé ètò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní kò mọ̀ yọ bó ti yẹ ọ lọ. Ó ní sọ́wọ́ àyà máa fi owó rà bò ní, ó lọ́nà èrú ni a máa fi dìbò nípínlẹ̀ Ẹdó. Ó ní tẹ́ ẹ̀ bá mẹ́sì wádìí kẹ́ẹ̀sì béèrè bí ètò ìdìbò ọ̀hún ṣe lọ gangan. Ó ní sẹ́ẹ̀ tí ẹ̀rí gbogbo àwọn ọkọ̀ tán fi lẹ̀ ọ́n, ó lóòótọ́ nípa fowókọ́ lẹ̀ ọ́, ṣùgbọ́n jẹ́jẹ́ mọ̀ pé owó ni wọ́n fi ń ra ìbò. Ó lóyìn ọ̀rọ̀ tóun sọ òun lábẹ́ yìí pé òṣèlú àwarawa kò fìdí múlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó lóòótọ́ mọ̀ kọ́. Ó ní lòun ṣe sọ́lẹ̀ kan wípé òun sunkún fún òṣèlú àwarawa tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí ètò ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Oníṣẹ́ rí ẹgbẹ́ òṣèlú APC, ó ní wọ́n desperate dáadáa. Ó nítorí wípé gbogbo àwọn tó yẹ kán gbóríyìn fún wọn àmọ́ gbóríyìn fún wọn. Ó ní òun fẹ́ sọ̀rọ̀ òun òun sì fi ń léde wípé ọ̀rọ̀ tí wọ́n fi léde òun àti èsì ìbò tí wọ́n fi léde òun, ó ní bẹ́ẹ̀ mọ̀kọ́ lọ́yẹ̀ ó rí. Ó nítorí wípé ìtọ́wọ̀ lábẹ́ rẹ̀ ọlọ́lágbára pọ̀. Ó ní ẹ̀tọ́ wa máa gbọ́ sẹ́ẹ̀rẹ́ ẹgbẹ́ òṣèlú APC, wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú tó yẹ á máa kẹ́dùn fún torí ọ̀nà tí alága àpapọ̀ wọn gbà láti fò lọ sí ìpínlẹ̀ Ẹdó látàrí ìgbà tí ètò ìdìbò ọ̀hún fẹ́ wáyé. Oníṣẹ́ wá rí lọ́jọ́ ètò ìdìbò gan-an, ó ní lọ́jọ́ ètò ìdìbò gangan, ó ní wọ́n dènà àwọn ọ̀mọ̀ jẹ́ káwọn èèyàn máa jáde lọ dìbò. Ó ní bó tiẹ̀ jẹ́ pé òjò rọ̀ nípínlẹ̀ Ẹdó, ó ní ṣùgbọ́n ààbò ọ̀hún lágbára pọ̀.
Ó ní dènà dààmú dẹ́yìn gbàdọ́kọ̀ ló wọlé, ṣùgbọ́n ọkọ̀ òfurufú àdásùn dènà yẹn.
Ọkọ̀ òfurufú wọlé. Oníṣẹ́ rí, ó ní tóun sọ yìí ọlọ́dọ̀ òun lójú dáadáa ni o. Oníṣẹ́ rí ọ̀rọ̀ ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà ọlọ́gbà àpérò dáadáa. Ó nítorí àìlásọ lọ́rùn kìnní kan ó ló tó àpérò gbọ̀gbọ̀ mẹ́rin wo. Ó ní ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní Ìpínlẹ̀ Ẹdó ọ̀hún ló yẹ ká fi mọ̀ pé ètò ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà mọ̀ ti dì bá mi, ó ló ti di ọ̀nà tí ò yẹ kó di o. Ẹ wo Fìntìrì sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Oníṣẹ́ rí gómìnà tí wọ́n ní ó jáwé olúborí òun, èyún gómìnà Monday Okpebholo tọ́jọ́ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, èyún nínú ètò ìdìbò gómìnà tí wọ́n dẹ̀ ní ọjọ́ Sátidé tó kọjá ní ìpínlẹ̀ Ẹdó. Fìntìrì sọ̀rọ̀ jáde o, ó ní ètò ìdìbò tí àwọn INEC gbé jáde o, ó ní ẹ sẹ́rí IReV portal wọn, ó ní òun tiẹ̀ ti sọ tẹ́lẹ̀ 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 rí kó tó di pé wọ́n gbé jáde wípé Ọlọ́run nìkan ló lè bá wọn ṣe. Ó ní ẹ wo, àfi kí Ọlọ́run ó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí a bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, ìwé ìròyìn Tribune ẹnu mi àgọ́, ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní.
Ọlọ́run kan lè gbà wá láàyè.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ o lérò ọ̀fọ̀ ètò ìdìbò yìí ó mú wá ní ìpínlẹ̀ Ẹdó. Òun ní mọ̀ọ́dí lọ sí ìpínlẹ̀ Ẹdó yìí ó mú tẹkọ̀ létí níbí yìí àti múdà ti kéde dáhùn kéde àwọn ènìyàn òṣèlú díje ní ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Okpebholo, dáhùn fi òní yóò jáwé olúborí ní ìdìbò yẹn ṣe ìdìbò sípò gómìnà ìyẹn ṣe ní ìpínlẹ̀ náà. Àyẹ̀fi ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn APC, dílùdíje ẹ̀ ló ṣe Senator Monday Okpebholo, ẹ̀gbọ́n kómìkì, òun náà àmọ́ fi ó ti jáwé olúborí o ní ètò ìdìbò sípò gómìnà yìí àdì ní ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta ní ìpínlẹ̀ náà. Okpebholo àmọ́ fi ó jáwé olúborí o, ó jáwé o, ó borí o. Asue Ighodalo yóò ṣe lùdíje ní ẹgbẹ́ òṣèlú People Democratic Party yẹn fi PDP lábúádà, àti Olúmídé Àpáta yóò ṣe lùdíje ní ẹgbẹ́ òṣèlú Ibà Iye àti ọmọ Labour Party yẹn yìí o. Àyẹ̀fọ̀fẹ́ oníwàṣẹ returning officer, ìyẹn Professor Farouk Kuta, ó mọ̀ múlẹ̀dẹ̀, ó wà mú, ó wà polongo, ó fi Okpebholo yìí ó mọ̀ ṣe kí n yìí ó ní ó já òwe lubo yìí o.
Ọ̀rẹ́ mi.
Ah, Ọlọ́run onísàn ayéyọ̀lé yìí o. Onísàn ayéyọ̀lé ní collation center yóò Benin, òun ní àmọ̀ tí mú yìí léde ní ànàdé ọjọ́ ìsinmi yìí o. Mo rí fọ̀fì dédédé, mo ṣáà rí fọ̀fì kómìkì nígbọ̀n mú ìbọn ń gàn ẹ̀ ń pè tán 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 ní ṣọ́ọ̀ṣì dé gbàdúrà. Ọlọ́njọ́, ọlọ́njọ́, ọlọ́njọ́.
Èmi tọ́yẹ́ pàtì Jímọ̀, mo ti kúrò nílùú Oǹdó tí mo ti lọ ìpínlẹ̀ Benin.
Èyí mo mọ̀ fún ti la gbáàdì náà ń àtó ẹ tí o.
Kó lè dáa náà ni. Kò ní tó mi ti.
Àìfi ìlúdíje ní ẹgbẹ́ òṣèlú APC ẹ ò ní oní ìbò 291,667 votes yìí o, tó pé fi ọ̀nà Ighodalo ìyó pé fi ìyẹn ó ní 247,274. Ẹ ò ní Ighodalo ló ní wíwá rí ẹ̀gẹ́ àpáta ìyẹn ti ilé ẹgbẹ́ òṣèlú Labour Party, ẹ ó ní 22,763 votes nígi yìí yẹn wà mílédè o. Àfọ̀ yìí ní Minna Okpebholo òun ni ẹ mọ̀ fi ògbé yìí o, òun ni à ń fi ojáwé olúborí o. Àyè fi dédé ìjọba ìbílẹ̀ 18 ìyórí òpin lẹ́nẹ̀ ẹ̀ òní òtí kí n ló ti ń já owó olúborí o. Àwọn adákọ̀ àwọn bọ̀ kan o. Àyè fi ṣòwò rí Ẹ̀dó North, Ẹ̀dó South àti Ẹ̀dó Central. Àyè fi àwọn wọ̀nyí o. Àyè fi ṣòwò rí Ẹ̀dó North, ẹ̀wọ̀n gan ti ṣe gbajúgbajà àwọn pé fi hàn ṣe láti lẹ́yìn ẹgbẹ́ òṣèlú APC gan tẹ́lẹ̀. Ẹ̀ sọ ni ó lè fù ibẹ̀, ẹ̀ sì bù wọ́n lè dín bẹ́ẹ̀, ẹ̀yẹ APC yìí ní ìbò bẹ́ẹ̀ yìí. Àwọn àfi ṣùgbọ́n ṣé wàá rí ẹgbẹ́ òṣèlú PDP, ẹ̀yọ́ ṣàmù ó gbìyànjú o, ẹ̀yọ́ gba Ẹ̀dó Central àti Ẹ̀dó South kòmíìkì àmọ́mílédè èdè àwọn ìjọba ìbílẹ̀ òṣè yìí hàn ṣe mú dàn ṣe nà wọ́n ní dàn ṣe nà wọ́n ń bẹ̀ nígbà tí gbọ́dọ̀ ti ẹ̀dẹ̀ ayò èèyàn bẹ́ẹ̀ yá bí ayò.
Dáadáa.
Àmúlédè o. Ẹni Igueben ẹ níjọba Igueben, ẹyìn ìjọba ìbílẹ̀ Igueben, ẹyẹ APC ní 5,000, ẹgbẹ́ òṣèlú PDP 30 náà wọ́n bẹ́ ló bá fẹ́ wo bá ń ṣe ṣe ká lọ sínú ìwé ìròyìn yóò jáde náà ní ibẹ̀ wo tí a rí wọn.
Sórí àwa akọ̀ròyìn tá a wà nípínlẹ̀ Ẹdó gan, Ọlọ́run ní ó jẹ́ pé èmi tó ń jẹ́ orúkọ ọdẹ, àwọn ọlọ́pàá tí wọ́n dúró tì mí níbi tá a ti ń gbé ọ̀rọ̀ òbò jáde gan. Kí ni a sáàjọ wà ń bẹ̀ ni. Wo èmi náà ti padà lọ ìpínlẹ̀ Ẹdó ọjà rẹ̀ sẹ́ẹ̀rì jíjáwé olúborí Okpebholo Ọlọ́run déédéé gbé kalẹ̀ ni o, èyàn láti wá pa àwọn èèyàn lẹ́rìn fún ọdún 8 tí Godswill Obaseki ti lò nínú ìpààyàn kèké disaster. Oshiomhole ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀.
Ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Edo, Adams Oshiomhole, ti sọ̀rọ̀ jáde o, tó ti wá jẹ́ sẹ́nitọ̀ lọ́wọ́. Ó ní sẹ́ẹ̀rì jíjáwé olúborí Monday Okpebholo, ó ní Ọlọ́run déédéé gbé kalẹ̀ ni o, èyí láti wá pa àwọn ọmọ ìpínlẹ̀ Edo lẹ́rìn-ín. Ó nítorí wípé Bẹ́ẹ̀ ni, ó nítorí wípé jíjáwé olúborí rẹ̀ ọ̀hún, Ọlọ́run jẹ́ kó Ọlọ́run fẹ́ kó pa àwọn ọmọ ìpínlẹ̀ Edo lẹ́rìn-ín ni, pẹ̀lú bí ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Edo, Godwin, ẹ̀yún Godwin Obaseki, bó ti lu ọdún 8 tó jẹ́ pé nínú ìpààyàn kẹ̀kẹ́ ló fi lu ọdún 8 ọ̀hún.
Èyí àti ọwọ́ ọmọ ènìyàn Ọlọ́run gbé kalẹ̀.
Oníṣẹ́ wá rí ètò ìdìbò tó jẹ́ pé ó gbé tí ò gbé Asue Ighodalo wọlé, èyún ètò ìdìbò 291,167 votes tó ní ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní Ọlọ́run déédéé ní kí ẹni tí ó wá láti inú ẹgbẹ́ òṣèlú àwọn tó jáwé olúborí òun, Ọlọ́run déédéé jẹ́ kó ní ètò ìdìbò tó ní kó bá lè di gómìnà wọn ní ìpínlẹ̀ Edo. Oshiomhole sọ̀rọ̀ jáde o, ó ní sẹ́ẹ̀rí báwọn ti sọ ń gbà ó láwọn ti sọ yìí pé àbájáde ètò ìdìbò èyí yóò lágbára pọ̀, torí pé Ọlọ́run déédéé fẹ́ ti àwọn ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn nípínlẹ̀ Edo ni láti jáwé olúborí. Ọlọ́run déédéé yọ ẹgbẹ́ òṣèlú PDP alábùrẹ́dà kó ń bẹ̀ ni kí ẹgbẹ́ òṣèlú APC kó bá lè gba ìjọba èyí ò ní ìpínlẹ̀ Edo. Oníṣẹ́wárí ẹni tó jáwé olúborí èyí, ọlọ́jẹ́ ẹni tó ní ọkàn akin tó sì jẹ́ pé yóò ṣe dáadáa pọ̀. Ó ní Monday tẹ́ ń wọ̀n, ó ní tí Monday bá sọ̀rọ̀, ó ní jẹ́jẹ́ mọ̀ yìí pé yóò ṣe bẹ́ẹ̀. Ó ní sẹ́ wá rí lónìí inú ọ̀rọ̀ tóun ń sọ, òun ti sọ pé agbára Ọlọ́run ló gbé débẹ̀ o. Òun tóun sọ wípé Sẹ́nitọ́ Monday tó jẹ́ pé ó jẹ́ ọlọ́kan akin, ó ní ẹ wò iye ọdún 8 tí ó lò ní ìpínlẹ̀ Edo, ó ní kò ní sí ìpààyàn kẹ̀kẹ́ ń bẹ̀, nothing like disaster bí irú ètò wà ń bẹ̀ nígbà tí Ọbaṣẹ́kì fi ń ṣe ètò ìṣèjọba. Onítọ̀tún wa sọ wípé kí Asue Ighodalo náà tún máa gba irú ìdákọ́ àìní ìtẹ̀síwájú ọ̀hún lọ́wọ́ ọ̀hún. Oníṣùgbọ́n à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, tí a bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Tribune tó jáde èyí ò láàárọ̀ yìí.
Lọ́rọ̀ kan ṣá, ní ìpínlẹ̀ Èdó, àwọn ti gbé umbrella, àwọn ti gbé pátì.
Wọ́n ti wá gba ìgbálẹ̀.
Àwọn àgbà gbálẹ̀ náà ká gbálẹ̀ Ẹ̀ náà ká gbálẹ̀ lọ́wọ́ kù wé.
Wọ́n gba ẹsẹ̀ àwọn kan kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣé mo fi abọ́dà, ṣé mo fi kí abọ́dà ṣe ná?
Ẹ máa dà pé tójò bá ń rà bí tóòrùn bá mú, ó máa ń jẹ́, ó máa ń dá ògì bò yẹn ni.
Ẹ̀ ẹ̀dùjì.
Bọ́ọ̀rùn bá pa wọ́n tí iṣẹ́ ìtẹ̀síwájú bá ti ń lọ, kí ni ń bẹ̀ ń bẹ̀? Tóòrùn bá ti ń pa wọ́n tí tẹ̀síwájú iṣẹ́ bá ti ń bẹ̀, ṣùgbọ́n tí àbá ti tẹ̀síwájú iṣẹ́ à tún sọ̀rọ̀ ń pa rẹ̀. Ṣùgbọ́n tí tẹ̀síwájú bá ti ń lọ, tóòrùn pa wọ́n, kò séwu ń bẹ̀.
Ìgbálẹ̀ náà sàn. Ó sàn bẹ́ẹ̀.
Ó sàn bẹ́ẹ̀, ó sàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yóò mo ti rí Abia, ibẹ̀ ni ìmúra yìí ò níbi àwọn ABSIEC dán tí mo dán ti tò fọ̀fin à ń ṣe kí à ń ṣèlérí o fọ̀fin à ń ṣe ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ ìyẹn fẹ́ ṣe ní ìpínlẹ̀ nẹ̀fì à ń ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ o. Àwọn ABSIEC yìí, àwọn ṣe àwọn yẹrí sí ètò ìdìbò ti ìjọba ìbílẹ̀ ní Abia, à ń fi léwu ètò ìdìbò sí ìjọba ìbílẹ̀ yẹn fẹ́ ṣe dán fẹ́ dì ní November 2, ní ọjọ́ kejì nínú oṣù kọkànlá ọdún 2024. À ń fi ìyẹn ti ìjọba ètò ìdìbò ti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Abia, à ń fi òun ní àwọn àjọ ìjọpẹ́ fi yẹn rí sí ètò ìdìbò àwọn ABSIEC yìí, àmọ́ ti ṣùlẹ̀ yìí o. À ń fi à ń rí fọ̀fin àṣekín, à ń rí fọ̀fin à ń ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ òfin ẹni sí màgòmágó ẹni sí nínú ètò ìdìbò tìjọba ìbílẹ̀ náà. Ọ̀nà ó wàá ṣe lága ẹgbẹ́ àwọn ABSIEC yìí, ìyẹn Professor George Shima, ó mọ̀ mí yìí, ó mọ̀ mí léde, ó mú àyídájú yìí, ó mú léde ní ọjọ́ Sátidé yẹn, ọjọ́ Àbámẹ́ta, nígìyàn ká mú un déwà ká bá àwọn ènìyàn tó níbi yìí tí mú un láti ṣe òpàdé pò dáńlá pàdé àwọn yóò ṣe fi àwọn ìyẹ́dáyé ẹgbẹ́ ìṣèlú àwọn 19 ìyẹ́dáyé ẹgbẹ́ ìṣèlú ní ìpínlẹ̀ náà àti àwọn elétò ààbò ní àṣàfihàn bẹ́ẹ̀ sì ṣe òpàdé pò lásìkò yìí. Àwọn akáfọ́ yẹn fi ní àsìkò ìjọba ìbílẹ̀ yẹn fẹ́ dìbò ẹ̀ yìí o ní àwọn èèyàn yóò rí ìpínlẹ̀ Abia ẹ̀ àwọn rí fọ̀fin àwọn 184 chairman àwọn ní orí ibẹ̀ yóò jẹ́ pé fi jẹ́ jákèjádò ìjọba yóò ìjọba ìbílẹ̀ yóò rí ìpínlẹ̀ náà. Àwọn afọ yìí o, àwọn ẹgbẹ́ ABSIEC ìyọ́ ni ó ṣe lágàbẹ̀, ó wà fi yóò yé wọn o, òun tó ìdí yẹn fi díyàn dókà ṣe kí n dókà tẹ̀ka dókà dìbò àwọn ìfọ̀fin dédé díẹ̀ yóò yé wọn yìí o. Àwọn àbẹ̀sí léde ẹ, ṣùgbọ́n ṣáì ẹ̀yìn fẹ́ dídé dédé àwọn èèyàn yóò rí ìpínlẹ̀ náà dí àyà wọn tó mọ̀ já dáńlá ṣe kí n dáńlá mọ́kàn balẹ̀ ẹ̀yìn à ń ṣe ètò ìdìbò náà bó ti tọ́ àti bó ti yẹ. Tó bá fẹ́ ka ẹ̀kọ́ yìí ní ká lọ sínú ìròyìn yìí jáde náà ní ìbẹ̀wò tí a rí un.
Sọ̀rọ̀ látàrí ẹ̀kún ọwọ́ omi tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Borno, ẹni tó jẹ́ gómìnà wọn ti yan àwọn ìgbìmọ̀ tí ó jẹ́ gómìnà apẹ̀rín sí àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, apẹ̀rín sí wọn lọ́kàn.
Ẹni tá a mọ̀ sí gómìnà wọn ní ìpínlẹ̀ Borno, Babangida Zulum, tó jẹ́ gómìnà wọn, ló ti fọ̀rọ̀ léde wípé àwọn ti yan àwọn ikọ̀ kan tí wọ́n jẹ́ 32 láti jẹ́ ikọ̀ tí ó mọ̀ pẹ̀rín sí òkàn àwọn èèyàn tí aburú ṣẹlẹ̀ sí nípínlẹ̀ ọ̀hún. Ó nítorí pé ní ìlú Maiduguri ìṣẹ̀lẹ̀ aburú mọ̀ ṣẹlẹ̀ ń bẹ pẹ̀lú bí òjò ti ba gbogbo ohun ìní wọn jẹ́. Ó ní àwọn ìgbìmọ̀ ọ̀hún ló jẹ́ pé wọ́n mọ̀ ń mójútó àwọn tó ń bàjẹ́ nípínlẹ̀ ọ̀hún. Ó ní débi pé ẹni tó jẹ́ akọ̀wé àgbà nípínlẹ̀ ọ̀hún gan ń bẹ lára àwọn èèyàn, Alhaji Bukar Tijani, ó lóun náà wà lára wọn. Oníṣẹ́wárí ìjọba ti yan àwọn ìgbìmọ̀ ọ̀hún tó sì jẹ́ pé Alhaji Baba Gujubawu òun náà wà lára àwọn tó jẹ́ olùgbaninímọ̀ràn nípínlẹ̀ ọ̀hún fún gómìnà wọn nípínlẹ̀ ọ̀hún. Òní kódà ẹni tó tún jẹ́ alága wọn ni ọmọ jẹ́ ọ̀jọ̀gbọ́n Ibrahim Umara tó wá láti yunifásitì tí ń bẹ ní Màídúgùrí, olóòní ó jẹ́ alága àwọn ìgbìmọ̀ ọ̀hún. Oníṣẹ́wárí àwọn ìka tó kù lára wọn ni àwọn kan tó wá láti ìwọ̀ oòrùn nípínlẹ̀ ọ̀hún, ó láti àwọn kọmíṣánná kan. Ó ní kódà àwọn ọlọ́pàá gan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn EFCC náà wà ń bẹ̀, àwọn ICPC, DSS, NSCDC, àwọn àjọ NEMA, àwọn àjọ ZEMA àti àwọn tó jẹ́ olórí nínú àwọn ẹ̀sìn, nínú ẹ̀sìn àbáláyé, nínú ẹ̀sìn onígbàgbọ́ àti nínú ẹ̀sìn mùsùlùmí. Ó ní gbogbo wọn ni wọ́n ń bẹ nínú àwọn ikọ̀ ọ̀hún táwọn yàn láti lè jẹ́ ikọ̀ tí ó máa pẹ̀rín sí ọkàn àwọn tí ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún ti ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Borno. Oníṣẹ́ wa rè àwọn kẹtẹ́ tó jẹ́ àwọn ikọ̀ tí ó jẹ́ pé wọn ọ̀rọ̀ gbọ̀kúlú lé ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún, àwọn kọ̀ọ̀kan lára wọn náà ń bẹ lára àwọn ẹ̀ka tí àwọn yàn ọ̀hún. Wọn ní iṣẹ́ wọn bẹ̀rẹ̀ ní pẹrẹwu ní oṣù tí ń bọ̀, èyí ò ní ọjọ́ 10 oṣù tí ń bọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn dáadáa. Ó ní sẹ́ tiẹ̀ rí ìbàjẹ́ ṣẹlẹ̀ ní agbègbè Halau tó jẹ́ tó wá láti inú omi tó wá láti Alau Dam, èyí ò tó jẹ́ pé ó ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ tó sì já sí ikú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìpínlẹ̀ ọ̀hún àti bí ohun ìní wọn ti bàjẹ́. Ó ní ní ìlú Màídúgùrí gangan àti agbègbè rẹ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ ńbẹ̀. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Mo mà ti yí ìpínlẹ̀ Ọ̀yọ́ o níbí yìí àwọn iléeṣẹ́ tí wọ́n ti tó wọ́n fi àkàwá o.
Àwa nù. Àwa nù. Àbọ̀rú àbọ̀yè àbọ̀yè bọ́ sísẹ́, àbọ̀rú àbọ̀yè ẹ̀yìn tó láyé.
Mo ti mú kọ́ máa ká pè yẹn bí Ifá Káyọ̀dé wèé jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ o, àwọn máa ti fọ à ń fi à ń fẹ́ ká ṣe kí n dàn ká ṣe oró ń ètò ààbò ní àwọn ìlú yòóyí òpinlẹ̀ lórí ó ṣe ti àwọn ìpínlẹ̀ àwọn ti Yorùbá àmú yìí léde o, wọn ni yóò ṣe dédé àpapọ̀ àwọn lífà àmọ́ àmú léde ní àná ọjọ́ ìsinmi níbi yìí àti wàá ká pé dédé àwọn ọba aláyé ní alẹ́ Yorùbá ò fi náà gbà orò dàgbà ní ààyè òdòṣe kí n ní dàgbà náà yè ní òlu wọn o gẹ́gẹ́ bí ìṣàmúlédè àwọn oníwà ṣe lága wọn ìyẹn Fáyẹmí Fákáyọ̀dé onímọ̀ọ́fọ̀ yìí ọ̀nà àsìkò yìí ẹ̀ mú dẹ̀ ń ṣe ìpàdé pò dẹ̀ tó ń ṣe ètò kan yìí à ń pè ní 2024 World Oro Festival. Àwọn àmì yìí léde gẹ́gẹ́ bí àwọn àmì léde ẹ̀ fi hà ní ìyẹn ṣe ní àròfin ní Àsẹ́yìn, ìyẹn ò ní ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Òkè Ògùn nù.
Wàá mú bẹ́ẹ̀.
Mọ́mọ́ bẹ́ẹ̀.
Àwọn nìyẹn mú ẹyin sí ọwọ́ ẹ̀yìn kínní kan àmọ́ ẹ̀yìn náà ti kínní kan lọ sí sẹ́yìn wọ́n mú bẹ́ẹ̀ mọ́mọ́ fi wá mú bẹ́ẹ̀ àmọ́ fọ àyè fi bẹ́ẹ̀ yìí o ẹ̀dá ṣe kí n àwa ṣe òkìlọ̀ ń fi àá àyè fi ẹ̀yìn yìí àmú pé àkòrí ẹ̀yìn yìí àfẹ́ṣẹ́ nìfín à ń fi à ṣe òkìlọ̀ òun àwọn ọba aláyé dídèdè ṣe kí n dàgbà orò ní àyè Fákáyọ̀dé mà fọ̀ yìí o ó fi ihò túmọ̀ orò ìkẹyìn ihò orò yìí ó ní ó ṣe ẹ̀ bí a ṣe mú ọ̀nà yìí à ń lè mú dáàbò bò òlú pé fi àtún lè mú dáàbò bò àwọn ènìyàn o àmọ́ mi yìí lè dé o à ń fi bẹ́ẹ̀ yìí o à ń fi ṣùgbọ́n ṣáà ẹ wọn kàn yí pé fi èyí àwọn aláìmọ̀ kan ní pé fi àwọn tí ló fi àwọn ẹbẹ́ ti ṣe ló fẹ́ bẹ́ẹ̀ o fọ́ fi àwọn òfin àrínà òkùnkùn à ń fi hà à ń fi ní alẹ́ Yorùbá nẹ̀yìn à ń fi oró mọ̀ṣọ́ kan pàtàkì kẹ́ ní alẹ́ Yorùbá à ń fi náà bá ṣe orò ní ìlú kọ̀ọ̀kan dẹ́bẹ́ ṣe orò ẹ̀yìn àrífọ̀ fi àwọn yẹn gbé níbẹ̀ fi àrífi àlàáfíà òun ní ìhàn ẹ̀ àrífọ̀ fi ẹ̀ní sí ìṣẹ̀lẹ̀ ibi àbí ubi kan ìyá súnmọ́tò sí wọn àbí àyíká wọn ló bá ìfẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ni wọn tún fi orò fi yé ṣe ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ wò tí a rí òun.
Bẹ́ẹ̀ ni, tá a bá fi ọ̀rọ̀ àlàáfíà máa wà dáadáa. Bẹ́ẹ̀ ni èyí tí wọ́n la fẹ́ bẹ̀rẹ̀ o. Mò ń wo irú ọjọ́ tá a fẹ́ fi ṣe náà tó fi jẹ́ pé àlàáfíà ń yọ wà pẹ́ kànrìnkàn.
Wọ́n dọ̀ ṣe lága wọn gbà ẹ̀.
Ẹ̀yin lọ akínní rí wọ́n wà ń bẹ̀. Ẹ̀ àjọṣe ni kíni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sórí jíjáwé olúborí tí ọmọ ẹgbẹ́ òṣèlú APC jáwé borí nípínlẹ̀ Ẹdó, ǹjọ́ jẹ́ mọ̀ pé èrú ni wọ́n ṣe.
Ẹgbẹ́ òṣèlú aládùúgbò ní ìpínlẹ̀ Kogi ní ẹnu mi àgò ní ìpínlẹ̀ Edo ni wọ́n ti fi ọ̀rọ̀ léde lọ́jọ́ Sátidé. Wọ́n ní sẹ́ẹ̀rì ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Edo àti bí wọ́n ti ń sọ pé ọmọ ṣeéṣe kọjá pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC èyún Sẹ́nitọ́ Monday Okpebholo ní ó jáwé olúborí. Lọ̀rọ̀ tó ń jáde láti ọ̀nà ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP èyún Azo Ighodalo pé èrú ni wọ́n ṣe nípínlẹ̀ Adamawa. Ẹni tó jẹ́ gómìnà wọn, gómìnà Ahmadu Fintiri, òun ló ti fi ọ̀rọ̀ léde wípé sẹ́ẹ̀rì ẹni tó jẹ́ alága tó mójútó ètò ìdìbò ti ẹni tó jẹ́ alága tó mójútó ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Edo àti ẹni tó jẹ́ alága àwọn ikọ̀ tó mójútó ètò ìdìbò tó ń mójútó ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà INEC, ó ní wọ́n kúmọ̀ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ọ̀hún pé èrú ń bẹ lábẹ́ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Edo àti wípé kò tiẹ̀ wà àkántébù gangan, wọ́n ní kò lọ bó ti yẹ ọ lọ. Òun lọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wọn. Okpebholo wá sọ̀rọ̀ jáde, ó ní sẹ́ẹ̀rì ìbò 291,667 tí ń sọ tán ní ó fi na òun, ó ní Ighodalo ẹ̀ sẹ́ẹ̀rì ẹ mọ̀jẹ̀ ń tàn yín, ó ní 247,274 ìbò tí wọ́n ní ẹni tó wá láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party ní èyí Olúmídé Àpáta. Ó ní èyí tí wọ́n sọ wípé ẹnìkan wá tún ní ìbò 22,763 votes. Ó ní ẹmọ ẹwù ẹjọ́ wọn sọ fún yín ó sẹ́ẹ̀rí láwọn ìjọba ìbílẹ̀ 17 táwọn ní ní ìpínlẹ̀ Ẹdó, ó ló ti dáhùn lójú dáadáa pé ẹgbẹ́ òṣèlú APC jáwé olúborí ní 10, ẹgbẹ́ òṣèlú PDP sì jáwé olúborí ní ìjọba ìbílẹ̀ 8. Ó ní sẹ́wárí ẹgbẹ́ òṣèlú PDP, ó ní wọ́n kúkú ní ọkàn akin, ó ní tó sì jẹ́ pé gbogbo àwọn nǹkan tí wọ́n sọ nípa Ighodalo dáadáa wípé òun ní ó jáwé olúborí, ó lóòótọ́ kúkú ni. Ó ní ṣùgbọ́n wọn á mọ̀ gbọ́ ọ̀rọ̀ tí òun fẹ́ sọ yìí o. Ó ní ní ọjọ́ Sunday tó kọjá, ẹgbẹ́ òṣèlú PDP èyí ní ẹni tó jẹ́ alága àpapọ̀ wọn Débọ̀ Olóògùn Àgbà, ó ló fi ọ̀rọ̀ kan léde níbi tó ti ń ṣàlàyé dáadáa pé gbogbo nǹkan tí Fìntìrì ń sọ jáde òun tó fi ń dojú ti ẹgbẹ́ òṣèlú PDP òun, ó ní kí gan ni bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó fi ń sọ irú àwọn ọ̀rọ̀ bá ń sí Ighodalo àti ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ẹjọ́ máa sọ́kọ́ máa yíra wa dáadáa o. Ó ní sẹ́ẹ̀rí ẹgbẹ́ òṣèlú PDP, ó ní àti ẹgbẹ́ òṣèlú àti ẹni tó jẹ́ olùdíje fún wọn ní ìpínlẹ̀ Edo, olóòótọ́ ẹ̀yìn àti ọlọ́ọ̀kan akin ni wọ́n. Ó ní kí gan lọ́wọ́ àfà tó fi jẹ́ pé wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe bó ti yẹ kó, wọn ò ṣe bó ti yẹ kó rí, tí èrú sì fi wà lábẹ́ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Edo. Ahmadu Fintiri tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Adamawa wa tún ní òun tó fẹ́ sọ̀rọ̀ sẹ́rẹ́ ẹgbẹ́ òṣèlú PDP àti ẹni tó jẹ́ olùdíje wọn Azo Ighodalo, wọ́n ní lóòótọ́ ni wípé òun ní sọ pé yóò jáwé olúborí. Ó ní ṣùgbọ́n gbẹgbẹ́ òṣèlú PDP wa ti sọ báyìí tí wọ́n ń sọ gbogbo ẹ̀ bó ti wù wọ́n àti oró tí wọ́n ń pọ̀ jáde, àyàn venom tí wọ́n ń pọ̀ jáde. Ó ní àwọn ògànná ń sọ ọ́ sí àti pé sẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress ni wọ́n ń sọ ọ́ sí ni àbíta gan làwọn lè sọ wípé wọ́n ń sọ̀rọ̀ òun sí. Ó ní sẹ́ wá rí dókítà Azo Ighodalo tí wọ́n lọ jẹ́ ọwọ́ láti inú ẹgbẹ́ òṣèlú PDP ó láwọn èèyàn kọ́ ọ́ lẹ̀ ni o, wọ́n sì tẹ̀lé ẹni tó wù wọ́n. Ẹ wo ọ̀rọ̀ pọ́ńbẹ̀ tí bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Ní ìpínlẹ̀ Adamawa ibẹ̀ mọ́mọ́ rabẹ́ kómìkì níbi àwọn lùgbà méjì tó yẹ pé fi ó ti pa àwọn 12 ọ̀dà wọn 304 lọ́dẹ̀ ṣe kéde olùwòsàn wọ́dà mọ́ ìjẹ́ lùgbà méjì.
Tá a bá ti ṣe orò kò ní sírò àrùn mọ́.
Kéjì lùgbà méjì.
Kọ́lẹ́rà kọ́.
Bẹ́ẹ̀ yóò àwọn mọ̀tò àwọn fi àwọn yòóyè pé fi àwọn tí mú dán ti bá àìsàn kọ́lẹ́rà yìí dáńtí pé fi àwọn tí mú dán ti bọ́ lọ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Adamawa ẹ̀yìn àti dà 12 o dín àwọn 304 tó pé fi àárẹ̀ olú ìwòsàn bẹ́ẹ̀ yìí o. Gẹ́gẹ́ bí ṣe kọmíṣánná fún ètò ìlera ní ìpínlẹ̀ nàyẹn Chief Felix Tangwami ń mọ̀mílédè òye fọ̀fì ibẹ̀ yìí o, ó fi ní ìgbìmọ̀ àkàtúntò ó fi ní Yólà o, ìyẹn ní Yólà ó fi àìsàn lùgbà méjì yé bá wọn fa ní ibẹ̀ ó yóò ní àgbà o. Àyè ó fi ní bí ọ̀sẹ̀ yóò kọjá ó fi àmú àmúlédè o fọ́fí àwọn èèyàn 10 òun ní òmùú ló sì bá òṣèlè kọ́lẹ́rà nìdá bọ́ lọ yìí òdà ti kú. Ó fi ibẹ̀ yìí dí àwọn 76 lè pé fi àwọn ní òtí mú dán rí ilé ìwòsàn gba ẹnẹ ó fi náà yẹ̀yìn wá ìyẹn ó fi òun ní òun máa pé fi àwọn sùdà 12 yóò ti kú yìí o. Ó fi àwọn yìí kọ́lẹ́rà nẹ̀yìn àwọn ìjọba ìbílẹ̀ yìí kọ́lẹ́rà nìdódà náà mú ó fi àwọn ní ó ṣe Gírẹ́yì Fúróré àti Yola South àti Yola North. Ó fi ibẹ̀ yìí o ní àwọn 12 mọ̀tìmú ló ti jẹ́ Ọlọ́run nípè yìí o ló pé fi àwọn 6 àwọn ní pé fi àwọn mú ló pé fi ilé ìwòsàn òun ní ọtí mú ló ti jẹ́ Ọlọ́run nípè náà ti dákẹ́ o. Ó fi nígì yìí àwọn 6 ọ̀dẹ̀kù náà ló pé fi ulí òun ní ọtí mú náà ti dákẹ́ yìí o. Ó wà fọ̀ yìí o. Ó fi àwọn 304 yìí àwọn ní pé fi àwọn ní òun ní àìsàn lùgbà méjì yìí dé bá wọn fira yìí ó dé pé fi àwọn dẹ̀ yí ilé ìwòsàn bẹ́ẹ̀ ẹ̀ ò dẹ̀ pé fi mú wọn ti ṣe ìtọ́jú wọn.
Tangwa mímọ̀ fọ̀ yìí òfin náà ti gì yí òṣèlè kọ́lẹ́rà ló ti bẹ̀ yẹn lúgbà méjì, àwọn lúgbà méjì ló ti bẹ̀ iná ti bí ọ̀sẹ̀ 2 bẹ́ẹ̀ sẹ́yìn. Ó fi 244 àwọn yòókè fi àní kọ́lẹ́rà yìí ní pé fi àti mú náà ti tọ́jú wọn yìí o di àwọn ló dẹ̀ ti yá náà ti mú wọn fi náà ká lọ sí ìnólé o. Ó wà tó fọ̀ yìí o, ó fi ṣe wá rí ìhun o, ó fi àwọn àjọ United Nations ìyẹn àwọn láìga mọ̀ ṣe kíyàn ṣe àtìlẹyìn àwọn ọmọ ìtún o, pé fi hàn mú 200,000 ìyẹn wípé fi òní òṣè dóòsì yìí hàn kó àwọn èèyàn yìí ò lérò fi àfi àkàwà kọ́lẹ́rà yìí olùgbà méjì fi yémi ṣe kíyìn èdè àwọn ní àmúní ibẹ̀ o. Kòmíkè dóṣán àìdóṣán wá jẹ́ ló bá fẹ́ kà ẹ̀kọ́ ìrìn ká lọ sínú ìròyìn jáde náà ní ìbẹ̀wò tí a rí ìhun.
Kò sí wàhálà sórí pẹ̀lú bó ti jẹ́ pé ẹni tá a mọ̀ sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Tinubu ti lo ọdún kan, wọ́n ní kọ̀mọ̀ tí ìyàn àwọn ìríjú kankan sí àwọn bíi orílẹ̀‐èdè bíi 109 109 èèyàn lágbàáyé. Ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wọn ni wọ́n fi léde wọn ní báyìí ó ti pé ọdún kan tí ààrẹ Bọ́lá Tinubu ti wà lórí àlééfà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní kò mọ̀ tí ìyan àwọn ìríjú kankan, ìyún ambassador, sí àwọn orílẹ̀‐èdè gbogbo. Wọ́n ní pẹ̀lú bó ti jẹ́ pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè láti lágbàáyé, ó yẹ ká mọ̀ tí ní àwọn ìríjú. Lábẹ́ ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Nàìjíríà Africa ni wọ́n ti sọ̀rọ̀ ọ̀hún jáde wípé pẹ̀lú bí ààrẹ ọ̀hún ti lo ọdún kan lórí ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí, wọ́n ní tó sì jẹ́ pé wọ́n ti lo oṣù 13, èèyàn 13 months, láì tí yan àwọn ambassadors, àwọn ìríjọ, wọ́n ní sí àwọn orílẹ̀‐èdè gbogbo tó wà ní àgbáyé. Wọ́n ní pẹ̀lú bí àwọn ìpayín kékeré ṣe ń ṣẹlẹ̀ tí ó sì jẹ́ pé àwọn vacuum, àwọn ìṣẹ̀lẹ̀ aburú wọn ló tó ń ṣẹlẹ̀ ní àwọn ibì kọ̀ọ̀kan. Wọ́n ní ṣebí tó bá yẹ pé orílẹ̀-èdè yìí náà ti ní àwọn àríjọ ambassadors ni tó ń sojú wa globally, wọ́n ní ṣebí nǹkan ó sì rọgbọ lórílẹ̀-èdè yìí. Wọ́n láwọn ń pa àrọwà sí ààrẹ Bọ́lá Tinubu pé kán dákun, kán tó èrò wọn pa, kán yan àwọn ààrẹ sí àwọn orílẹ̀-èdè gbogbo lágbàáyé, èyí tó máa jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ń sọ̀rọ̀ ọ̀hún jáde nígbà tí wọ́n fi ń tọ́ ààrẹ Bọ́lá Tinubu létí níbi ètò kan tó wáyé níbẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún léde o wípé àwọn ẹ̀rọ ààrẹ Bọ́lá Tinubu láti yan àwọn ìríjú 47, 87 ẹnu mi àgò, wípé kán yàn wọ́n kán lè jẹ́ aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà ní àwọn orílẹ̀-èdè gbogbo. Wọ́n ní ṣebí inú oṣù kẹsàn-án ọdún tó kọjá ló ti yẹ kó jẹ́ pé wọ́n ní lọ́kàn pé ọmọ yẹn kan yan àwọn ìríjú tí wọ́n mọ̀ sojú orílẹ̀-èdè wa Nàìjíríà ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Wọ́n ní wọ́n tiẹ̀ ti yan àwọn mínísítà. Wọ́n ní wọ́n ti yan àwọn mínísítà tó sì jẹ́ pé ẹnìkan tá a mọ̀ sí Ambassador Yusuf Tuggar náà sọ̀rọ̀ jáde. Wọ́n ní ẹsẹ̀ láwọn ambassador, àwọn ìríjú tẹ̀ ń sọ, wọ́n lóòótọ́ ni pé ó yẹ kí àrí ó ti yàn wọ́n. Wọ́n ní ṣùgbọ́n ẹ má wọlé ẹ̀yẹn, farabalẹ̀, láìpẹ́ láì jìnnà wọ́n ní wọ́n kúkú bẹ̀rẹ̀ iṣẹ́ nípa rẹ̀. Wọ́n nítorí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo nǹkan tó ń ṣe pátápátá ni láti mú ìdẹ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Wọ́n ní sẹ́yìn inú oṣù tí ń bọ̀, èyí October, tó bá di ọjọ́ 29 oṣù tó ń bọ̀, wọ́n lẹ́wàá rí i pé nǹkan mọ̀mọ́ yí padà lórílẹ̀-èdè wa Nàìjíríà, torí pé àwọn strategy tí ààrẹ Bọ́lá Tinubu fẹ́ lò lórílẹ̀-èdè yìí òun ni kí ìdẹ̀rùn lè bá gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní however, òun wá tiẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ kan pé sẹ́ẹ̀rí lẹ́yìn ọdún kan tá a wà, àwọn ti gbà wípé wọn ò tí ì yàn lóòótọ́, ṣùgbọ́n yíyan wọn, ó ní yóò mú nǹkan tó dáa jáde lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní sẹ́ wá rí vacuum tẹ̀ ń da akọ̀ lẹ́ẹ̀kan, ó ní gbogbo ẹ̀ pátápátá ní òkùnkùn lọ tí ò ní sí pé ààyè tó wà ńlẹ̀ yìí kò sẹ́ni tó ń di. Ó lóun kúkú ní vacuum tẹ́ sọ̀rọ̀ wípé wọ́n ti fi àwọn òfurufú jágádá kan lẹ̀ tí ò sì sẹ́ni tó ń bò ó. Ó ní tá a bá ń sọ̀rọ̀ nípa vacuum, ebi òfurufú jágádá ní jẹ́ bẹ́ẹ̀ pé kò sẹ́ni kankan tó ń di. Ó ní láìpẹ́ láì jìnnà ní globally àwọn ìríjú ambassadors wọ́n wà láti máa di àwọn vacuum tẹ́ ń sọ tí ò sì ní sí echoes kankan láti ibẹ̀ tí ó ń jáde mọ́ ńgbè yẹn bá ti wà tó ń di àwọn vacuum ọ̀hún. Ó ní ibà ti mọ̀ yí pé ààrẹ ló ti yan àwọn ìríjú. Ó nítorí pé lákòókò ìṣèjọba Muhammadu Buhari, ó ní àrí pé ó tètè yan àwọn ìríjú sí àwọn orílẹ̀-èdè gbogbo. Ó ní ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ìríjú náà bẹ̀rẹ̀ lábẹ́ ètò ìṣèjọba Bọ́lá Tinubu tó jẹ́ ààrẹ wa lórílẹ̀-èdè wa Nàìjíríà. Yìí lè fẹ́ kà á kẹ́ ẹ fẹ́ gba ẹ̀kúnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Kòmíkì, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún ọ, òun náà lẹ́nì kejì rẹ,
nípa tọ́jú rẹ̀.
Wọ́n wá fi kéèbá ọ̀fọ̀ orin wá kẹ̀yìn.
Kí ló bá wá?
Ìyẹn ẹ̀gbọ́n mi èyí o, ìyẹn gómìnà ti ìpínlẹ̀ Èkó. Òun ni màmúlédè ó wàá mú un bẹ́ẹ̀, ó ti fọ́ o, ó fi dídí dídí ọjọ́ Sátidé ẹ o, Sátidé yìí wá ní àárín inú oṣù, Sátidé kẹta nínú oṣù ní Sẹ̀pítẹ́mbà yìí, ó ní àkàṣe kí iná ọdọọdún, ó ní àkàṣe ẹ̀ẹ́dá ká bẹ̀sí ká mú dán ká ṣe àyẹ́síkò Àwọn àyà yẹn sọ̀tọ̀ kó àwọn yòó pé fi hàn ní ìpèníjà òun mọ̀ fọ̀ yìí èyí lérò bí àwọn kan pé fi àwọn yòó pé fi hàn ní ìpèníjà ojú ní ẹ̀ẹ́jú àtàwọn yẹn gbọ́ ó fi ìyàn àti ya ọjọ́ yìí ìyàn ti ya sọ̀tọ̀ mú wọn lé ó fi kí n àlè ká mú wọn ká mú ṣe àyẹ́sí kò wọ́n. Ó mọ̀ fọ̀ yìí ò ní ọjọ́ ìsinmi yẹn ní ànádé yìí o. Ó wá fọ̀ o gba ẹ̀hún ọ̀nà pé fi ẹ̀múdégbé ẹ̀hún ẹ̀fọ́ àwọn adáhùn fi bẹ́ẹ̀ ẹ̀yàn mọ̀ ti ya ọjọ́ àti ya sí ọ̀tọ̀ ìyẹn ọjọ́ Sátidé kẹta nínú oṣù Sẹ̀pítẹ́mbà lọ́dọọdún òun ni àfi hàn ká ṣe àjọyọ̀ kò wọ́n yìí o tán ṣe kí ìdán kó mú wọn mọ́ra dáadáa. Gómìnà mọ̀ fọ̀ yìí o òwe fọ̀ fi èsì ọ̀nà ìyíyàn yọ kú o ìyìn àgàgà àwọn ọ̀nà bá ṣe ló ti ní ìpèníjà nípa ti ara ló ṣe láàbọ̀ ara ó fi dédé wọn pátápátá àwọn kópò yìí o ó fi òun ní àfẹ́ ká ṣe yìí kò wọ́n ó mọ̀ mí léde ó fi tó efi kí n ó fi hàn ti ṣe tán o àṣe kí n àti bòjú wò wọ́n ibẹ̀ ṣe tẹ́lẹ̀ náà ìyẹn ní náà ti ká ṣe lọ yìí o ó fi ṣùgbọ́n sábẹ́ àti ya ọjọ́ kan ọ̀tọ̀ òun lọ́dọọdún ìyẹn ká ṣe kí n dáka ṣe ayẹyẹ kò wọ́n ló bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nẹ̀ ká lọ sínú ìròyìn jáde náà ní ibẹ̀ wò tí a rí wọn.
Èèyàn àwọn visually impaired àti hearing impaired.
O ọ̀nà ìbáyà ti ṣe láàbò ara ṣá.
Láàbò ara.
O.
Ọ̀dà Ọlọ́run ó fún ṣe o. Sórí bàbá kan rèé tọ́jú ọmọ 80 ọdún, 80 years, tó jẹ́ pé àwọn ọkọ̀ agbófinró ti gbá mú o pẹ̀lú bí wọ́n ti bá cannabis lọ́wọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó.
Àgbàlagbà.
Bẹ́ẹ̀ ni, àwọn àjọ NDLEA ni wọ́n ti gbá bàbá kan mú tọ́jú ọmọ 80 ọdún, 80 years, èèyàn pa Àrẹ̀mú Sójọbí, níbi tó jẹ́ pé wọ́n gbà mú ní agbègbè kan ní ìlú Èkó. Àwọn àjọ National Drug Law Enforcement Agency ni wọ́n gbà mú ní pẹ̀lú kílógíráàmù cannabis bíi 14, 40 kilogram of cannabis ni wọ́n gbà lọ́wọ́ Sójọbí, níbi tó ti ń jẹ́wọ́ fún wọn. Ó ní sẹ́ẹ̀rẹ̀ òun mọ̀ fẹ́ ta àwọn illicit oògùn ọ̀hún olóró ọ̀hún mọ̀ ní. Wọ́n ní ó ti tó bí ọdún mélòó tó ti bẹ̀rẹ̀, ó ló mọ̀ ti tó bí ọdún 25 tóun ti bẹ̀rẹ̀ sí máa ta egbògi olóró ọ̀hún. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀hún ló fi léde lánàá ọjọ́ Sunday nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ láti ẹni tá a mọ̀ sí Fẹ́mi Babáyéfẹ́mi gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Ó ní sẹ́ẹ̀rí àwọn ọkọ̀ tán gbà mú wọn náà gbà mú ní agbègbè Benin nígbà tó fẹ́ jápa bọ́ sí orílẹ̀-èdè míì. Babafẹ́mi ló sọ̀rọ̀ jáde. Ó ní sẹ́ẹ̀rí àwọn ọkọ̀ tá à ń sọ pé ń bẹ nípínlẹ̀ Èkó pé wọ́n gbà mú. Ọlọ́rọ̀ kan wá tó jáde láti ẹnu ẹnìkan tá a mọ̀ sí kọ́máǹdì wọn èyí ní ọjọ́ Jímọ̀ tó kọjá, èyí ní ogúnjọ́ oṣù tá a wà yìí. Ó ní níbẹ̀ ni wọ́n ti ní bàbá 100 ọdún ọ̀hún làwọn ti gbá mú, èèyàn Primus Sójọ́bí, níbi tó jẹ́ pé kìlógíráàmù 14 cannabis ló ń bẹ ní ọwọ́ rẹ̀. Wọ́n ní ní agbègbè Ìyànà Pájà nípínlẹ̀ Èkó, níbẹ̀ ni wọ́n ti kọ́kọ́ ń gbá fúru rẹ̀, tó sì jẹ́ pé wọ́n tọ gbogbo ọ̀tọ̀gẹ́ríànù, wọ́n sì rí wípé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí wọ́n lọ jẹ́ olùta àwọn illicit drug ọ̀hún. Wọ́n lọ sì ti ń ta fún bíi ọdún 25 ló ti bẹ̀rẹ̀ sí ọ̀hún tó ti ń tà tọ́wọ́ sí tí ì bá wọ́n ní. Ṣùgbọ́n ní báyìí ọwọ́ tí wàá bá ọ nígbà tó ń gbà á lérò láti jápa lọ sí orílẹ̀-èdè Benin, nígbà tí wọ́n nawọ́ gan tán sì ti fi sí àkàtà àwọn agbófinró. Wọ́n nífẹ̀ẹ́ rí bó ti wà, wọ́n ní gbà mú ní nǹkan bíi agogo 10 alẹ́ nígbà tó jẹ́ pé ó ń gbà á lérò láti jápa bọ́ sí orílẹ̀-èdè míì. Babafẹ́mi wá sọ̀rọ̀ jáde. Ó ní sẹ́ẹ̀rí àwọn ikọ̀ tí wọ́n gbà mú ní ìpínlẹ̀ Èkó, ó ní ní ọjọ́ Jímọ̀ ẹnu mi àgò. Babafẹ́mi wá fi ọ̀rọ̀ kan léde. Ó ní sẹ́ẹ̀rí pẹ̀lú ńgbà tí wọ́n béèrè pé lónìí iye owó nǹkan tó ń bẹ lọ́wọ́ rẹ̀ ń tó, ó ló ní à bóun ti gbé owó tó wọ́n tà yóò mọ̀ lọ bí ₦25 million. Ó nítorí pé òun ti ń tà tipẹ́tipẹ́ o. Ó ní wọ́n béèrè àlàyé lọ́wọ́ rẹ̀ tó sì ṣàlàyé fún wọn lẹ́kùnrẹ́rẹ́. Ó ní sẹ́ẹ̀rí òun tiẹ̀ tó máa ń ta èyí tá a mọ̀ sí oògùn olóró tramadol náà. Ó ní wọ́n ní ìgò tramadol tẹ̀ máa ń tà bí èlò wa lẹ̀ máa ń tà yún o. Ó lóun máa ń ta ẹ̀yún bíi ₦350,000. Ó ní lòun máa ń ta ẹ̀yún. Wọ́n ní àwọn syrup ẹ̀, ó ní tó tiẹ̀ sọ yìí pé àwọn codeine kan bẹ̀ tó yẹ pé syrup ni wọ́n máa ń dà yún ọmọ nínú ògò ló máa ń wà. Ọláwọn ò ti dé lórí o. Ó ní tíǹtì ẹ̀ làwọn kan tó jẹ́ pé inú complex kan náà ti máa ń ta àwọn èèyàn nípínlẹ̀ Èkó. Ó sọ̀rọ̀ tọ́rọ̀ pọ̀ ń bẹ̀. Ó ní sẹ́rí gbogbo nǹkan táwọn gbà lọ́wọ́ rẹ̀ èyí ní ọjọ́ tí àwọn gbà hàn. Ó ní wọ́n ti ń sọ ọ́ láti ọjọ́ 17 kó tó wá di pé wọ́n náwó gan ní ogúnjọ́ oṣù tá a wà yìí. Wọ́n ní nǹkan mẹ́ta péré ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Ó ní kó tiẹ̀ ó tiẹ̀ tó sọ̀rọ̀, ó lóhun tó ní àwọn kọ̀ǹtẹ́nà tó yẹ pé wọ́n ń kó àwọn egbòogi olórí ọ̀hún kúrò lórílẹ̀‐èdè yìí lọ sí orílẹ̀‐èdè míì. Àwọn àjọ NDLEA wa ti sọ̀rọ̀, wọ́n ní percentage nǹkan tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ̀hún ní lọ bíi 100%. Wọ́n nígbà tí wọ́n sì examine rẹ̀ dáadáa, wọ́n rí i pé àgbà ọ̀jẹ̀ ní bàbá ọ̀hún nínú ká ta egbò olórí àti nínú ká ta egbòogi olóró àti ká gbé egbòogi olóró. Wọ́n ní 25 million piece tí wọ́n sì gbà tí wọ́n ká mọ́ lọ́wọ́. Wọ́n nígbà tí wọ́n ṣe iye tí wọ́n ṣe àyẹ̀wò iye tó yẹ kó jẹ́, wọ́n ní yóò mọ̀ lọ bíi 13 billion 725 million, 13,725 million, ẹnu mi àgò, ₦13,725,000. Wọ́n ní ni wọ́n pe iye tí ó yẹ kó jẹ́ èyí ò kódé tó wá ń bẹ lọ́wọ́ rẹ̀. Wọ́n nígbà wọ́n ṣe àfiwé iye tó náà mọ̀ jẹ́, wọ́n ní yọ̀mọ̀ lọ bíi 2,000,450, ẹnu mi o, ₦2,450,000,000 wọ́n ní lòun náà mọ̀ jẹ́. Wọ́n nígbà tí wọ́n á ṣe àyẹ̀wò èyí tí wọ́n tó gbà lọ́wọ́ rẹ̀ kan tó náà tó jẹ́ egbògi olóró, wọ́n lè yan ọmọ jẹ́ bíi ₦16,175,000. Wọ́n nígbà tí wọ́n á ṣe àyẹ̀wò gbogbo ẹ̀ papọ̀ ní wọ́n á rí i pé ọ̀daràn tí ń pọ̀ mọ́ rẹ̀ balùwẹ̀ òun mọ̀ ní bàbá sójọ bí ọ̀hún o. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí ọwọ́ rẹ̀ ti mú ọ, ó ń bẹ ní àkàtà àwọn agbófinró níbi tí wọ́n ti ní kó máa ṣẹ́jú pẹ́kopẹ́ko, kó máa fi gàrí tì í sọ̀nà.
Òní òdò fi ọjọ́ gbogbo ní tó lè.
Ọjọ́ kan báyìí ni tó lọ.
Láti ọdún yìí ní títọ́ ẹ̀bí ọwọ́ ìwà ṣẹ̀ bọ́.
Ọwọ́ ẹsẹ̀ bọ́ ni o.
Wọ́n kú bọ̀.
Ó ṣeun.
Níbẹ̀ yìí o, àmọ́ tí ń léde yẹn fi àhà ẹ̀yìn àwọn yóò ti lọ sẹ́yìn ọ̀dán tí yìn náà ẹ̀yìn àwọn ní mo pé fi ọmọdà fi ẹ̀mí tún padà wá sí ẹ̀ngàn àmọ́ tí ń léde wọn láwọn o. Ọ̀ni ó ṣe igbákejì àwọn ìyókè náà ṣe ọ̀gá ní àwọn ní ibi yìí ojúkò yàrá àtúnyọ ẹ̀ o ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Dr. Michael Anugwa. Onímọ̀ tí ń léde ó fi hàn ní àwọn ọ̀nà kan péré yẹ pé fi àwọn yẹn yóò ṣe pé fi dókítà tí wọ́n àwọn yẹn ṣiṣẹ́ lérò àrùn ọpọlọ yìí ó ní àmọ́ ní dédé Èkó ní dúpẹ́ fi ó di àmú wa bẹ̀ sí ká mú wa ká ṣàyẹ̀wò àwọn ènìyàn dákàrò àrùn ọpọlọ wọn, àwọn èèyàn ṣe 3,000, àwọn èèyàn 3,000 ó fi jákèjádò yàrá ojúkò yàrá àtúnyọ ó fọ̀ yìí o. Ó fi àwọn èpè fi àti mú un dán ti yìn nà ó fi àwọn ènìyàn tó pé fi ẹ̀ tún fẹ́ ọ̀nà àwọn o, àwọn tún fẹ́ àwọn padà wá, àwọn tún wá mú yàrá wọn padà ní ọgbà ẹ̀wọ̀n o. Àwọn tún pé nílé bí wọn ti mú ọ̀nìyàn yìn nà àtúnlá dá àwọn ẹ̀ àwọn tún ju padà sínú yàrá ẹ̀ padà ẹ̀ dàfẹ́ kó bẹ̀ náà kó mìkì.
Oúnjẹ tá ń jẹ ń bẹ̀ ó tẹ́ lọ́rùn ni.
Ọlọ́run o. Anugwa fọ yìí nígbà wọn amúdé ṣàbẹ̀wò sí Kirikiri o ní Èkó o, ó wá wí yìí o, ó wá fi àá nígbà yẹn ká mú di àwọn àṣẹ ṣọ́ọ̀ṣì ilé ìjọsìn orí ẹ̀yàn.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Àwọn ọ̀daràn wọn fi àwọn ilé ìjọsìn yìí pé fi orúkọ tẹ́lẹ̀ fi Citadel Global Community Church Prison Ministry yóò rí Èkó ní Sátidé. Àwọn ní àmọ́ fi àá ké ṣẹlẹ̀ ọ̀nà wa ṣe ànúgbò ẹ̀ wá fọ̀ ó fi ìhàn fún wọn gangan bí ìṣọ́nù kan o, ìhàn mú ìhàn dánù kan álẹ̀ ní ọdún ó kọjá, ìyẹn ní August ní Onitsha, ìyẹn ní ìpínlẹ̀ Anambra. Ó fi ìgbàgbọ́ onífọ̀fídùn mọ̀tẹ́ túbọ̀ pàdé ìṣùgbọ́n ṣáà wọn wàá jọ̀wọ́n ojú gangan ìnígi yìí ń tún mú dín ń tún padà ń tún padà rí wọn ní Kirikiri nígbà tún mú dán tún dán gbé òun kó ibẹ̀ ẹ o dán transfer òun ẹ ní December o. Ó fi àá ó fi ó mọ̀ yà wọ́n nẹ́wọ̀n pé fi àwọn yìí hàn mú un pé fi àti rí ẹ̀yàn yìí pé fi àwọn tún padà nǹkan bá tún dá wọn alẹ̀ dán tún lọ gẹ́lẹ́ àwọn tún padà láṣẹ o, àwọn tún padà tún wá mú yàrá wọn, àwọn tún padà sí ibi yìí hàn ra nígbà yẹn ṣe bí yẹ tí mú dẹ tí mú sàláàdì dẹ tí jẹ ẹ jẹ sàláàdì bẹ́ẹ̀ jẹ Ọlọ́run ṣàìná o. Ẹ fi ǹgàn báyìí tí mú dán báyìí tún dídá àwọn tún mú wọn tún dájọ́ kò wọ́n, àwọn tún fi dáhùn tó ká padà lọ sí yàrá wọn padà o níbẹ̀ tí kú o, ẹ fẹ́ kú o bẹ̀ mọ́ ẹbẹ̀ tí yàn lọ́lọ́run ló ṣàìná.
Ó jẹ́ mọ́ wọn ni.
Ha ó wá dáhùn ó fi àá ó fi ẹni náà yín ní ayọ̀ kan náà di ó pèdè ṣe ayọ̀ yóò pé fi hàn tí yìnbọn béèdì ju bí oṣù 2 sẹ́yìn o. Inú ìgò tún yá o tó pé fi télọ̀ òun ní pé fi àwọn tí ẹ̀ mú àwọn tí ẹ̀ fi ìyẹn la kọ́ iṣẹ́ télọ̀ tó pé fi ó tiẹ̀ tún la gbà yà á méjì gan láì gan pẹ̀lú ra ẹ̀ o tó pé fi ní ìgìyí wọn mú un àwọn fi ṣùgbọ́n ṣá nìgan wọn àyà wọn náà ṣá ẹ̀ ṣùgbọ́n dédé àdédé fọ̀fì ó tún padà wá síbẹ̀ fi à kó ìwà ṣe Ọlọ́run ṣàánú ló bá fẹ́ kà ẹ̀kọ́ ìròyìn ni kálọ̀ sínú ìwé ìjáde náà níbẹ̀ wo ti àárẹ̀ ìwé ẹni kì í ṣe bẹ́ẹ̀ ti jẹ́ sàláàdì dẹ́ ti jẹ́ yín fried rice dẹ́ ti jẹ́ chicken àti turkey ọ.
Ibẹ̀ tẹ́ wọn lọ́rùn ni.
Èyí wà tún padà là wọ́n bá ti yìn wọ́n náà tún padà là mú yàrá.
Àbí.
Kí wọ́n tún lé wọn padà.
Èmi ti padà lọ sí ìpínlẹ̀ Ẹdó ọjà rẹ pẹ̀lú bí gómìnà wọn Obaseki ṣe ní ẹ̀yin ẹ má wọrí o, ẹ̀yin ẹ fi ara yín balẹ̀. Ẹni tí a mọ̀ sí gómìnà wọn ní ìpínlẹ̀ Edo, Adams ẹnu miago Godwin Obaseki, òun ló ti ń fi ọ̀rọ̀ léde. Ó ní káwọn èèyàn fi ara wọn balẹ̀ ní ìpínlẹ̀ Edo. Ó ní pẹ̀lú bó ti jẹ́ pé ètò ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Edo ọ̀hún, níbi tí wọ́n ti sọ pé ẹni tó jẹ́ olùdíje wọn lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, èyún Sẹ́nitọ́ Monday Okpebholo, ló jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Edo, tí àwọn àjọ tó mójútó èrò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, INEC, sì ti fi orúkọ rẹ̀ léde gẹ́gẹ́ bí gómìnà. Lábẹ́ ọ̀rọ̀ tó ń jáde látẹnu gómìnà Godwin Obaseki níbẹ̀ ló ti ń sọ fáwọn èèyàn pé ẹ̀yin ẹ má worry o, ẹ fi ara yín balẹ̀ o, gbogbo olùgbé ní ìpínlẹ̀ Edo kò sí wàhálà o. Obaseki ní sẹ́ẹ̀rì òun fẹ́ mú yín ni o, pé òun fẹ́ bomi omi ẹ̀tù wọ̀wọ̀ fún ọkàn àwọn ènìyàn pé ẹ̀yin sáà fi ara yín balẹ̀, kò sí wàhálà. Ó ní gbogbo ẹ̀yọ́ lọ ní pẹ̀lẹ́kùtù, ó ní kò sí ewu o, ó ní kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o. Ó ní ètò ìdìbò tó wáyé ọ̀hún pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì níbi tí wọ́n ti ní ó ní bí ètò ìdìbò ọ̀hún ti lọ. Gómìnà Obaseki ní kò sí wàhálà, ó ní sẹ́rí lẹ́yìn oṣù díẹ̀ sákòókò tá a wà yìí, ó ní òótọ́ ọ̀rọ̀ òkùnkùn fi ara hàn, ó ní káwọn èèyàn fara wọn balẹ̀. Ó ní sẹ́rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde wípé àwọn kan o, àwọn kan ṣe kìnìún kan o, àwọn kan ṣe kìnìún kan o, ó nínú ìwádìí tí wọ́n bá ṣe, ó níbẹ̀ ni wọ́n ti rí i pé òótọ́ ọ̀rọ̀ òkùnkùn fi ara hàn. Ó ní àwọn kan jẹ́ ń sọ yìí pé àwọn kan ní ń fi owó àtúràtì àwọn èèyàn, ó ní ó ṣeéṣe kó jẹ́ pé ó rí bẹ́ẹ̀ gẹ́lẹ́ o. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ẹ má worry o, ẹ̀yin ẹ fi ọkàn balẹ̀, láìpẹ́ láì jìnnà òtítọ́ ó ní yóò fi ara hàn. Ó ní sẹ́ẹ̀ tí wàá rí lákòókò tá a wà yìí, ó létò ìdìbò tí wọ́n dì ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti ní èyún sẹ́nitọ́ Monday Okpebholo ló jáwé olúborí. Ó ní ẹjẹ́ máa wo tí ó ṣẹlẹ̀, ó ní ẹ jẹ́ ká fi ara wa balẹ̀. Lòun ṣe ń pàrọwà sí ẹ̀yin ènìyàn pé ẹ má jẹ́ kí wàhálà ó wáyé o, ẹ má jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ èyún ní ìpínlẹ̀ Edo. Ó ní I am urging all fellows of Edo. Ó ní òun bẹ gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Edo, èyún àwọn ọmọ ìlú gangan àtàwọn tó ń gbé ní ìpínlẹ̀ Edo, pé kán fi ara wọn balẹ̀, kán má jẹ́ kí violence yóò wà o, kán má bà nǹkan àwọn èèyàn jẹ́, kán má bà ohun èlò ìjọba jẹ́, kán sàti farabalẹ̀ pé láìpẹ́ láì jìnnà wọn ó rí ojútùú sí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ọ̀hún. Ó ní àlàáfíà àti ìṣọ̀kan tí ń bẹ ní ìpínlẹ̀ Edo kan jẹ́ kí ó máa jọba lọ. Ó ní kí wàhálà ó má ṣe ṣẹlẹ̀ látàrí bí wọ́n ti kéde ẹni tá a mọ̀ sí Sẹ́nitọ́ Monday gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tó jọmọ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún. Ó ní kán má jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ nípínlẹ̀ ọ̀hún. Ọ̀rọ̀ pọ́n bí ọjà ẹ̀wọ̀n ò ní mú tán. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Kúbọ̀ bẹ́ẹ̀ yìí mo ti rí ẹ̀dọ̀ bọ̀dà mi ẹ̀gìn Mákindé. Mákindé máa yí onímọ̀ ti bá ọ̀nì yóò ṣe CJN Ariwoola ìyó mẹ̀yìntì nẹ́hùn ṣe ọmọ bọ̀ yọ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀gìn Ṣèyí Mákindé òní ọjọ́ Sátidé onímọ̀ ti kí n ó mọ̀ ti ṣe àpèjúwe ìyẹn bàmí ìyómú ẹ̀yìn tó tí yóò tó ṣe fi àwọn olùdájọ́ yóò ti orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Olúkáyọ̀dé Ariwoola ìyó mẹ̀yìntì òfòfin a yóò ṣe àmúyangàn nìkan yóò pé fi ó dùnmúyangàn o à lè múyangàn ní òpin lẹ́nẹ̀ yóò ṣe ọmọkùnrin pé fi ẹ̀rí ẹ̀ lásìkò yìí ń mú ló ti ṣe ìdájọ́ àfọ̀ yìí o. Ó wàá fọ̀ yìí ní àsìkò yìí à ń mú dẹ̀ ń ṣe ayẹyẹ kó níbi yìí wọn ti mú odó ti mẹ́yìn tì dẹ̀ tún gbàdúrà wọn dẹ̀ tún ṣe ìdúpẹ́ wọn yìí hàn ṣe ní Ìsẹ̀yìn ìyẹn ní ìjọba ìbílẹ̀ Ìsẹ̀yìn ní ìpínlẹ̀ náà. Àwọn afọ o àyìn fi Mákindé wà mú wọn ní wàá ṣe aṣojú Mákindé ìyẹn ní oṣù gbàkejì ẹ̀ Báyọ̀ Lawal ó fi Ariwoola yìí bó ṣe ṣe kí bó ṣe mẹ́yìn tì yìí o ní òní òdò àpéjọ yìí o náà ẹ bọ yọ yìí o ó fòfin tó fi kí ó fi èmi ṣe ìrìn àjò kékeré òun ní ìbámu ọkùnrin ní ìdórìn ó fi òun ní ó ṣe lùdájọ́ ní Supreme Court yìí ó fi ṣùgbọ́n ṣáà ó mọ̀ tí mú èèyàn mọ̀ tí mú ti ó fọ̀ yìí o. Ó fi ìdágo náà tí akábíyèsí yìí ó fi ní àkọ́kọ́ náà ó fi dí èèyàn tó ṣẹ̀ mú tó fi ń ṣe àwọn yẹn dájọ́ náà ti judiciary yóò lọ sí high court, yóò lọ sí court of appeal, yóò lọ sí Supreme Court. Ó ṣàbẹ̀ sí gúdédédé àwọn ìpele ìpele ibi yìí yẹn gbé Bàmí Ariwoola nẹ̀dẹ̀ mú dẹ̀ gbé lọ. Ó wà fi títí yìí ó fi dà CJN ó fi a iye ṣe òṣè kékeré iye ṣe òun náà ó ṣe o ìwà yóò sàn ìyíwọ́n fò àti ọmọlúwàbí ẹ̀ òun náà ó gbé fúbẹ̀ yìí o. Ó fi yóò tó ohun ayọ̀ yóò tó ohun ìdùnnú ó fi ní ìpínlẹ̀ náà ó fi Ariwoola yìí òun kò ṣe lùdájọ́ pé fi ó dà sí GN yìí o ẹ o lórí pé fi dín òun dín òun tì mọ́ yìí o ní ìpínlẹ̀ náà. Ó wà fọ yìí o ó fi yìí gangan yìí ó ṣe gbóríyìn kò àwọn èèyàn ní ìpínlẹ̀ náà ìyẹn lè mú yangàn ó fi bó ṣe mẹ́yìn tí yìí o yóò tó dáṣe kí n dáàbọ̀ ṣe àjọyọ̀ tó bá fẹ́ ká ẹ̀kúrẹ́ ìròyìn ní ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ wò tí a rí kómìkì ṣe ìròyìn tí ẹ̀dọ̀wẹ́.
Ó ti tán lọ́dọ̀ tèmi ní àyín.
Níbẹ̀ yìí o àmọ́ tí mú àti ṣe ìkìlọ̀ mú àwọn yẹn gbé ní bèbè omi, àwọn yẹn gbé ní etí omi ní Kogi àmọ́ fi dáṣe kí n ẹ̀dán vàmú o ẹ̀dán kú o àkábẹ̀ ò dán lọ síbi alẹ́ tó ti tẹ́jú o dán jìnnà síbẹ̀ o kẹ́bí ṣùyàn léde àmọ́ fọ̀ yìí lérò bí omi yàlí àgbáyà ṣọ́ọ̀bù yìí lè ṣe ṣe àwọn ènìyàn ní báṣubàṣu tó bá fẹ́ kà ẹ̀kúrẹ́ ní Ká lọ sínú ìròyìn jáde náà ní ibẹ̀ ní wò tí a rí òun níbẹ̀ yẹn àmọ́ tuntun fọ àìfi àwọn ènìyàn yóò ṣe àwọn tí iye gbé ní ìlú Okuama àti Okoloba àmọ́ fi àti ṣe kíyìn àti tẹ̀ àti kì ọwọ́ bọ̀ ìwé àdéhùn òfin àwọn àgbà àlàáfíà náà yìí o. Àìfi àwọn ìyẹ́mú wọn ṣe àgbà ṣàṣà ní ìlú ní àwọn ní Okuama àti ní Ughelli South, ní ìjọba ìbílẹ̀ Ughelli South, ìyẹn ní Ọ̀kọ́lọ́ba. Àwọn náà fi àwọn mẹ́jà yìí o pẹ̀lú àwọn méjèèjì, àwọn náà fi ẹja yìí àti Okuama àti Okoloba, àwọn méjèèjì ẹja yìí o lérò alẹ̀ ẹ̀hẹ́n alẹ́ àwọn ìbá bàbá wọn òun ni àwọn fi ẹja lé yìí o dáadé fífi ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológun òun ni àwọn fi ṣe kíyìn ló ti mú ló ti gbẹ̀mí wìn yìí o lérò ìjà náà yìí o àfi ìjà náà àfi oníhàn kan ló bá fẹ́ kà ẹ̀kún ẹ̀yìn náà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ àwọn ti gbà o, àwọn ti gbà ìkámú, àfi àti ṣe kíyìn àti ṣe I surrender ọ èsogun mọ́ èdè Ìjà mọ́ o ló bá fẹ́ kà ẹ̀kún ẹ̀yìn ká lọ sínú ìròyìn jáde ní òní bẹ̀wò tí a rí ń Ẹ̀dó ibà ti ṣe dáhùn ti ṣe ìdìbò ní ọjọ́ Sátidé àmọ́ tí ń lè dé bẹ́ẹ̀ yìí o à ń fi àwọn ọmọ ṣùkú o ẹ̀yìn àwọn wọ̀lí o ìyẹn ti section ti 2024/2025 section ní September 30 o.
Kò sí jà mọ́.
Àmọ́ fọ̀ yìí ẹ̀tọ́ wọn kàn bẹ̀ ti gbé òun o oríṣiríṣi rúmọ̀ ẹ̀ gbé ká o fọ̀fihàn ti wọ̀lí o àwọn kankan láì ẹ̀ fi hàn wọ̀lí náà ní à ń fi rọ́mọ̀ ní ẹ̀ mọ̀sán ní ẹ̀ mọ̀fìdí àwọn wọ̀lí o à ń fi ìròyìn yẹn kẹ́ gbé ká ẹ̀ ṣe tiwọn o à ń fi tó bá ìdá September 30 ẹ̀ òun nìyẹn ṣe kí òun nìyẹn àwọn ọmọ ṣùkú àti ṣùkú ládàáni àti ṣùkú ti ìjọba ẹ̀yìn àwọn wọ̀lí ní òpin lẹ́nẹ̀. Àwọn obìnrin orí Kogi àmọ́ ti tútò à ń fi bẹ́ẹ̀ yóò à ń ṣe ìmẹ̀hónúhàn o lérò fi ẹ̀yìn àwọn FCC ẹlẹ́rọ ohun yìí àmúkàn Yahaya Bello à ń fi dédé àwọn obìnrin ìyórí ìpínlẹ̀ Kogi mọ̀ jáde yóò bọ́ lérò títì ní ànàdé ọjọ́ ìsinmi ibẹ̀ ti ṣe ìmẹ̀hónúhàn lérò báyẹn fi ọ̀nà yóò ṣe gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ nẹ̀ Yahaya Bello àwọn EFCC ogun yàn ẹ̀yìn ó gbé ẹ̀yìn EFCC gbógun tí o à ń fọ̀ ẹ̀yìn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu o ló ṣe kíyìn ló jáwé akíwọ́wọ́ ń àwọn EFCC o dáhùn mọ̀ ṣe kíyìn dáhùn mọ̀ fà ọ̀nà yóò ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ nẹ̀ dáhùn mọ̀ ṣe kíyìn dáhùn mọ̀ ẹ̀fà wọn fún o àwọn obìnrin mọ̀ fọ àwọn wa bẹ̀ sí mú àwọn wa jáde sí owó títí o ẹ̀yìn wa kà ṣe ìmẹ̀hónúhàn àwọn wa gbé ìwé pélébé pélébé ìyíyàn kọ oríṣiríṣi dáhùn kọ́ sí àwọn gbé lọ́wọ́ ló bá fẹ́ kàkúrẹ́ nẹ̀ inú ìwé ìròyìn yóò jáde náà ní ìbẹ̀wò tí a rí wọn.
Tó ìyá yín láti máa ṣẹ́gilẹ̀ ìròyìn tó ń gbóná fẹlifẹli
àti ìwòyẹn ìyẹ́gbóná yàjó yàjó.
Títí òwúrọ̀ làtẹ́ tó pàdé èmi àti akẹgbẹ́ mi, ìbànújẹ́ ayé ó kéré ní ọ̀pọ̀ kò ní kàn ní òní lọ́jọ́ ajé Monday. Kẹ́ẹ̀rájé jẹ́ o, kẹ́ẹ̀rájé ná, kẹ́ẹ̀rájé bùsànlá láṣẹ Èdùmàrè. Àdúpẹ́ lọ́wọ́ àwọn lọ́wọ́ bọ́tìnì àwọn tí ń bẹ́nu ilé agbára tán gbé wá fáyé rí òkè òkè lẹ́mọ̀ lọ́wọ́ ẹ̀ní wálẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín.
Ọ̀dẹ́dọ̀kan Ìsáyà ló kọ́ tẹ́mi ń jẹ́.
Wo ṣe àṣebà iye ẹ o ẹ kómìkì ẹ ó ti padà wá bẹ́ẹ̀ yìí o mi ti tún rán lọ síbò òun ẹ mi ti rán lọ síbò òun ẹ ó ti tún padà wá bẹ́ẹ̀ ṣùgbọ́n nínú bá bí mi mo tún lè rán ẹ lọ síbò òun ẹ o.
Ó tún di oṣù tá a bá dìbò nípínlẹ̀ Ẹdó, ìpínlẹ̀ Ondo, kí n tó bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Àṣebà iye ó kọ́ sèmi ọmọ wọn ṣe olúwa ṣe wòlé jàlè dínkù èmi nìyẹn kí wọ́n fi títí dọ̀la uwé ayọ̀ àti àlàáfíà òní à ń bá a pàdé yìí o ó dàbọ̀.